Lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ 10 oṣù kẹfà tá a wà nínú èyí ní ọjọ́ Monday tó jẹ́ the 10th of June 2024, ìní àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá ni wọ́n máa ṣèpàdé àkọ́kọ́ lọ́dún yìí ní ilé ìjọba ìpínlẹ̀ Èkó tó wà lágbègbè Aláùsá lọ́nà Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé nínú ìpàdé náà làwọn gómìnà márààrún ilẹ̀ Yorùbá ni wọ́n ti yan gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú, gẹ́gẹ́ bí alága àwọn gómìnà ilẹ̀ Yorùbá, èyí tí yóò rọ́pò alága àwọn tó dolóògbé lọ́dún tó kọjá, ìyẹn olóògbé Olúwarótìmí Akérédolú ti ìpínlẹ̀ Ondo. Nínú ìpàdé tí wọ́n ṣe náà ni wọ́n máa ti fẹnu kò wípé Sanwó-Olú gan ládé tọ́ sí lẹ́yìn Akérédolú tó dolóògbé lójijì. Wọ́n ní Sanwó-Olú ó ní àmúyẹ adarí rere, bẹ́ẹ̀ èyí tó jẹ́ wípé ó kó èèyàn mọ́ra tí yóò sì lè ṣàkóso àti ṣe ìdarí ẹgbẹ́ àwọn gómìnà ilẹ̀ Yorùbá. Nínú ìpàdé náà ó ní wọ́n ti wá fẹnu kò ni wọ́n ti sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó jẹ́ ilẹ̀ Yorùbá lógún. Nínú àwọn tó sọ ni pé àwọn faramọ́ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tí wọ́n ń pè ní state police. Wọ́n ní gbogbo ọ̀nà ni làwọn fi wà lẹ́yìn ẹ̀, làwọn ti ṣàtìlẹ́yìn fún un. Wọ́n tún kan sáárá sí ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀ àti àwọn gómìnà pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àti àwọn iléeṣẹ́ aládàáni lórí bí wọ́n ṣe jọ ń jíròrò lórí ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ tó kéré jù, ètò olóyìnbó ń pè ní minimum wage. Èyí nìkan kọ́ o, wọ́n wá ní lórí ètò ọ̀gbìn ilẹ̀ Yorùbá, wọ́n làwọn rí bí oúnjẹ ṣe wọ́n, àwọn kò fẹ́ kébi pa ọmọ Yorùbá. Bí oúnjẹ ṣe wọ́n lásìkò yìí ó ń kọ àwọn lóminú. Wọ́n láwọn yóò wá gbé ìgbésẹ̀ tó yẹ pé oúnjẹ yóò wá di pọ́ọ́kú ńlẹ̀ Yorùbá, táwọn ọmọ Yorùbá yóò máa jẹ ànító àti àníṣẹ́kù. Wọ́n ní látàrí eléyìí, àwọn yóò pa gbogbo kọmíṣánná ètò ọ̀gbìn, commissioner for agriculture, ní ìpínlẹ̀ àwọn kọ̀ọ̀kan láti jọ ṣiṣẹ́ pọ̀ lórí bí owó oúnjẹ yóò ṣe dínkù ní gbogbo ilẹ̀ Yorùbá. Nínú ìpàdé náà wọ́n tún wá fẹnu kò wípé láti àsìkò yìí lọ, gbogbo ilẹ̀ Yorùbá yóò ní orin àkọmọ̀nà, ìyún South West Anthem, tí wọn yóò máa kọ, orin tó sì gbajúmọ̀ tí àwọn ajìjàǹgbara fómìnira Yorùbá táwọn náà máa ń lò, ìyún "Iṣẹ́ wà fún ilẹ̀ wa", tó máa ń kọ pé "Iṣẹ́ wà fún ilẹ̀ wa". Àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá àwọn náà ti fòǹtẹ̀ lù ó, wọ́n sì jẹ́ kó di mọ̀ pé òun ní orin tí gbogbo ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá tí wọn yóò jùmọ̀ jọ máa lò. Èyí tó wá parí ẹ̀ ó ní bí wọ́n ṣe kọ̀rọ̀ ojú sí àwọn ajìjàǹgbara fómìnira Yorùbá, ìyẹn àwọn Yorùbá Nation Agitators. Àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ní gbogbo ilẹ̀ Yorùbá àti àwọn làwọn tako òmìnira Yorùbá o. Àwọn ò fẹ́ kí Yorùbá lómìnira, àwọn ò sì fẹ́ kí Yorùbá kúrò lára Nàìjíríà. Wọ́n ní gbogbo àwọn tó ń jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, wọ́n ná kéré púpọ̀ o, wọn ò tó ìdá kan náà ọmọ Yorùbá. Fún ìdí èyí, gbogbo ọmọ Yorùbá ni kò fẹ́ òmìnira kúrò ní Nàìjíríà. Wọ́n wá bu ẹnu àtẹ́ lu àwọn ajìjàǹgbara fómìnira Yorùbá tí wọ́n kọlu ilé àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Government Secretariat, tó wà lágbègbè Àgòdì ní ìlú Ìbàdàn ní oṣù díẹ̀ sẹ́yìn, wípé ìwà burúkú àti ìwà tó fi wọ́n hàn gẹ́gẹ́ bí ọmọ àlè Yorùbá ìní wọ́n hù. Ní báyìí, àwọn gómìnà ilẹ̀ Yorùbá wọ́n ti ṣe ìpàdé o, wọ́n sì ti jẹ́ kó di mọ̀ pé àwọn tako òmìnira Yorùbá, gbogbo ọmọ Yorùbá náà sì tako, tó sì jẹ́ pé wọ́n jẹ́ kó di mọ̀ pé àwọn fẹ́ kí wọ́n ṣàtúntò Nàìjíríà ní kí Yorùbá sì máa wà lára Nàìjíríà lọ títí láé. Lára àwọn tó wà, gbogbo àwọn tó wà nínú ìpàdé náà ni gómìnà Babájídé Sanwó-Olú tó jẹ́ ti ìpínlẹ̀ Èkó tó ṣẹ̀ṣẹ̀ yàn ní alága wọn tuntun, gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Lọ́kì Orímisàn Ayédàtiwá ti ìpínlẹ̀ Oǹdó àti gómìnà Bíọ́dún Oyèbánjí ti ìpínlẹ̀ Èkìtì.